Wàhálà òṣèlú kan ń bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) báyìí o, èyí tó sì ṣeé ṣe kó jẹ́ kí ọ̀pọ̀ àwọn olóṣèlú kí wọ́n fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ ní kí ìdìbò ọdún 2027 kó tóó dé, pàápàá lẹ́yìn tí wọ́n bá ṣe àwọn ètò ìdìbò abẹ́lé primary election ti ẹgbẹ́ òṣèlú APC tán láàrin oṣù 2 sí àsìkò yìí, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún ó ti fẹ́ máa di nǹkan ìjà láàrin àwọn aṣòfin àti àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC. Kódà a gbọ́ pé àwọn aṣòfin ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti kàn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti dá sí ọ̀rọ̀ ọ̀hún, láti gba àwọn lọ́wọ́ àwọn gómìnà, pàápàá àwọn gómìnà tí wọ́n ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC látinú ẹgbẹ́ òṣèlú míì. Ẹ rántí pé ọdún tó ń bọ̀ ní ètò ìdìbò ààrẹ àti ti gómìnà pẹ̀lú tàwọn aṣòfin nílé ilé ìgbìmọ̀ aṣòfin làbújá àti àwọn aṣòfin ìpínlẹ̀ ìní yóò wáyé, tó sì jẹ́ pé láàrin oṣù 2 sí àsìkò yìí ní àwọn ètò ìdìbò abẹ́lé èyí tó ń pè ní primary election ìní yóò wáyé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti nínú àwọn ẹgbẹ́ òṣèlú káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ṣá ò ní báyìí, aró òrókùn aró rẹ̀ di ẹnu ẹgbẹ́ òṣèlú APC. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ọ̀pọ̀ àwọn òǹwòye òṣèlú ni wọ́n ti wọ́n pé ọ̀rọ̀ ọ̀hún ó ṣeé ṣe kó fọ́ ẹgbẹ́ òṣèlú APC, èyí tó jẹ́ kó ṣeé ṣe kí ọ̀pọ̀ àwọn aṣòfin kí wọ́n kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC lọ sínú ẹgbẹ́ òṣèlú míì láti rí tíkẹ́ẹ̀tì gbà láti padà sí ilé ìgbìmọ̀ aṣòfin wọn. Ǹjẹ́ kí ló fẹ́ ṣẹlẹ̀? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀pọ̀ àwọn aṣòfin tí wọ́n ti wà nínú ẹgbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀, tí wọ́n sì wà nílé ìgbìmọ̀ aṣòfin kékeré àti àgbà l'Àbújá àti àwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀, ní ẹ̀rù tí ń bà pé ọ̀pọ̀ àwọn gómìnà tí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC láti inú ẹgbẹ́ òṣèlú míì, pàápàá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ní ló ṣeé ṣe kí wọ́n gba ìjẹ lẹ́nu àwọn. Ẹ rántí pé láti ọdún 2023 tí Tinubu tó ti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP àti àwọn ẹgbẹ́ òṣèlú míì wọ́n ti ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, tá a sì gbọ́ pé ọ̀pọ̀ àwọn gómìnà náà iná ti bá Tinubu sọ̀rọ̀ kan tó darapọ̀ pé pẹ̀lú àwọn àtàwọn ọmọlẹ́yìn àwọn táwọn darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, àwọn yóò gba tíkẹ́ẹ̀tì fún àwọn ọmọlẹ́yìn àwọn tó jẹ́ aṣòfin bóyá l'Àbújá tàbí ní ìpínlẹ̀ àwọn. Ṣé tẹ́lẹ̀ àwọn aṣòfin kan sì ti wà ní APC tí wọ́n di tíkẹ́ẹ̀tì mú. Eléyìí gan la gbọ́ pé ó fẹ́ di wàhálà àti ìjà rántó ní ẹgbẹ́ òṣèlú APC báyìí, èyí tó jẹ́ kí àwọn aṣòfin àgbà l'Àbújá àti aṣòfin kékeré l'Àbújá kan ṣèpàdé lásìkò tó lọ sínú ààwẹ̀ Ramadan lọ́dọ̀ Tinubu lọ́sẹ̀ tó kọjá pé kí Tinubu gba àwọn lórí ẹ̀. Ṣùgbọ́n tá a gbọ́ pé ọ̀rọ̀ ọ̀hún ó ti ká Tinubu lọ́wọ́ kù, nítorí pé kò fẹ́ ṣe àwọn gómìnà tí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC náà, kò sì tún fẹ́ ṣe àwọn aṣòfin tọ́rọ̀ ọ̀hún tó sì ti ń di rúgùdù ńlá nínú ẹgbẹ́ òṣèlú APC, èyí tó ṣeé ṣe kí ó fọ́ ẹgbẹ́ náà. Kó ṣeé ṣe kó jẹ́ pé àwọn aṣòfin kan wọn yóò kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC ní bí wọ́n bá rí tíkẹ́ẹ̀tì gbà láti lọ wá tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú míì gbà.